Ọ̀kan gbòógì nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè yìí ni Primate Babátúndé Ayọ̀dẹ̀lẹ̀ Elijah, olórí ìjọ INRI Evangelical Church tó wà ní Òkè Afá nílùú Èkó. Bàbá náà ti sọ ọ̀rọ̀ nípa orílẹ̀‐èdè yìí, pàápàá nípa ẹni tí yóò jẹ ààrẹ lọ́dún 2023. Nínú àlàyé tí òjíṣẹ́ Ọlọ́run alààyè náà sọ ló ti sọ wípé ẹni tí yóò jẹ ààrẹ orílẹ̀‐èdè yìí gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní èrò rere nípa ìlọsíwájú, ìdàgbàsókè àti ìrọ̀rùn gbogbo ọmọ orílẹ̀‐èdè yìí. Wòlíì ńlá náà sọ wípé ẹni tí yóò jẹ ààrẹ gbọ́dọ̀ jẹ́ ọlọ́pọlọ pípé, ẹni tó níbẹ̀rù Ọlọ́run, tó ní ìfẹ́ mẹ̀kúnnù, tí ó sì ní lọ́kàn láti tún orílẹ̀-èdè yìí ṣe. Ó ní ẹ jẹ́ kí n sọ fún yín o, lóòótọ́ lóòótọ́ òun ní orílẹ̀-èdè yìí nílò olórí gidi, olórí gidi tí kò ní jẹ́ ẹlẹ́yàmẹ̀yà, ẹni tí yóò jẹ́ kí Nàìjíríà wà ní ọ̀kan ṣoṣo. Ó wá sọ gbangba-gbangba, ó ní ẹ̀yin aráàlú, ẹ jẹ́ kí n sọ fún yín o, ẹ jẹ́ kí n sọ fún yín láti mọ ẹni tí ẹ̀yin yóò dìbò fún. Ẹ má dìbò fún ẹni tó jẹ́ pé àwọn aṣáájú orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ ni wọ́n yóò máa darí ẹ̀. Ẹ má dìbò fún ẹni tó jẹ́ pé kò ní lè dá ronú, tó jẹ́ pé tí ò bá tí gbàṣẹ lọ́dọ̀ àwọn aṣáájú tí wọ́n ti jẹ lórílẹ̀-èdè yìí, irú ẹni bẹ́ẹ̀ ẹ má dìbò fún un. Primate Ayọ̀délé sọ yìí pé ó ní gbogbo ayé ló ti ń retí, gbogbo èèyàn pátá ni wọ́n ti ń wo ta ni yóò di ààrẹ lórílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín o, àlẹ́ ẹni tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù òun ni kẹ́ ẹ dìbò fún, ẹni tí yóò jẹ́ kí ọrọ̀ ajé Nàìjíríà yìí kó lọ síwájú, ó ní kí ẹ dìbò fún ẹni tí kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà, tí kì í ṣe ẹlẹ́sìn ẹlẹ́sìnmẹ̀sìn, tí kì í ṣe ẹni tí yóò fárí orí kan dákan sí orí ẹni bẹ́ẹ̀ ni kẹ́ ẹ dìbò fún un. Àní mo ní kẹ́ ẹ dìbò fún ẹni tí kò ní fi ètò ẹ̀kọ́ ṣeré, ẹni tí kò ní fi ọ̀rọ̀ àwọn iṣẹ́ ṣeré, ẹni tó jẹ́ yí pé n tó jẹ́ lógún jù òun ni bí Nàìjíríà yóò ṣe dáa. Àní ẹni tí mo fẹ́ kẹ́ ẹ dìbò fún, tí mò ń rọ̀ yín pé kẹ́ ẹ dìbò fún ni ẹni tí yóò ṣàánú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Lóòótọ́ lóòótọ́ a ní ìdí ẹni tí yóò tún lè yìí ṣe, ẹni tí yóò tún nǹkan ṣe nípa ọ̀rọ̀ àgbẹ̀, ẹni tí yóò tún ojú ọ̀nà wa ṣe, ẹni tí yóò tún ilé ẹ̀kọ́ ṣe. Irú ẹni bẹ́ẹ̀ ló yẹ ká dìbò fún o, irú ẹni bẹ́ẹ̀ ni ká dìbò fún. Àní àwọn mò ń sọ fún yín pé gbogbo wa pátá ẹ jẹ́ ká dìbò fún ẹni tí kò ní fi ọ̀rọ̀ ààbò ṣeré, ẹni tó yẹ pé bá ṣe rí náà ló máa ṣe sọ, tí ò ní wojú ẹnìkan, tó jẹ́ ẹni tó jẹ́ yí pé kò ní jẹ́ oníjẹkújẹ, tí kò ní jẹ́ alájẹbánu. Irú ẹni bẹ́ẹ̀ ni kẹ́ ẹ dìbò fún o. Primate Ayọ̀délé ní ẹ jẹ́ kí n sọ fún yín sẹ́, àní bọ́dún bíbò 2023 ṣe ń bọ̀ yìí, ẹni tó yẹ kẹ́ ẹ dìbò fún, ẹni tó jẹ́ aláàánú tí yóò láàánú tẹrútọmọ, tí yóò láàánú gbogbo wa. Ẹ má dìbò fáwọn ẹlẹ́tàn o, ẹ má dìbò fáwọn tí yóò mọ tọ̀ yín. Ẹni tí yóò tún Nàìjíríà ṣe òun ni kẹ́ ẹ dìbò fún. Èmi ń sin ní gbẹ́rẹ́ pàkọ́ o, olórí gidi tó jẹ́ ẹ̀rọ mẹ̀kúnnù, tó jẹ́ ọ̀rẹ́ tẹbítará, tó jẹ́ ọ̀rẹ́ gbogbo wa, ẹni tí yóò mú kí ìlọsíwájú àti ìdàgbàsókè bá gbogbo wa pátá, òun ni kẹ́ ẹ dìbò fún o. Èyí ni ìkìlọ̀ látẹnu wòlíì òjíṣẹ́ Ọlọ́run alààyè Primate Babátúndé Elijah Ayọ̀délé, olórí ìjọ INRI Evangelical Church tó wà lókè Afá. Ìkìlọ̀ rèé o, ẹni bá létí kó gbọ́. Akígbọ̀n ẹ̀yin tẹ́ ń bá wa wojú tó lé, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ń subscribe sí tẹlifíṣàn wa yìí, àánú Ọlọ́run kò ní kúrò lọ́ọ̀dẹ̀ gbogbo yín. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbé wa kò ní di. Ire o, ire kàbìtì báyìí lójú owó rí ó.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.